Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlímọ̀dà Oríyọmí àmì ìnà tù ní ẹ̀mú wá bí. Àlìmọ́tù èèlè. Àlìmọ́ṣàbí lẹ́dà. Àlìmọ́ṣàbí àtù. Àwọn ọmọ mi jẹ́ Àbíkẹ́ ní àlìmọ́rẹ́ àlìmọ́ṣàbí ìyá tó kú. Ìyá mi ti padà wá. Àtàjọ́lá Olúwa Àbíkẹ́. Ẹ̀yin méjèèjì, ẹ máa dá kọ̀jọ́kọ̀jọ́, ẹ máa ṣe bó ṣe wù yín. Àbíkẹ́ àdé, Àbíkẹ́ àdé. Òun pẹ̀lú àlìmọ́ Àbíkẹ́ àdé. Elele pẹ̀lú Fàtíà Àbíkẹ́ àdé. Àwọn méjèèjì, Àbíkẹ́ ọlọ́rẹ̀, Àbíkẹ́ àdé. Ìyá mi tó lọ, Àbíkẹ́ ìyá mi lọ́lá bá síra, Àbíkẹ́ àdé. Àbíkẹ́ di púpọ̀. Àbíkẹ́ ṣàbíàtúwélé. Àbíkẹ́ Àjọlá Olúwa, Àbíkẹ́ àdé. Ọ̀rọ̀ Àbíkẹ́ mi wípé kò fowó rọ̀. Àbíkẹ́ bẹ́ẹ̀ wà jí, bẹ́ẹ̀ wà jí. Àbíkẹ́ bẹ́ẹ̀ wà jí, bẹ́ẹ̀ wà jí. Àbúrò àlìmọ́ ṣàríyá.
Àbíkẹ́ bẹ́ẹ̀ wá jí.
Elele ẹ̀fọ́ Àjọlá Olúwa.
Bẹ́ẹ̀ wá jí.
Àwọn ọmọ adékòó lóye.
Àbíkẹ́ mi ọ̀.
Àwọn ọmọ adékòó lóye
Olórí ọmọ wa ní Ìjẹ̀bú.
Àwọn méjèèjì wọ́n yá lórúkọ màmá mi, wọ́n fi sọ wọ́n ní alábàbí. Ìkan Àlímọ́tù ṣáàdì Àbíkẹ́. Ìkejì Fatia Àjọlá òkú Àbíkẹ́. Ẹ máa jó sí mi lọ́rùn. Ẹ máa jó sí mi lọ́rùn. Ẹ máa jó sí mi lọ́rùn. Ẹ ṣe bí mo ṣe ń ṣe o. Ìyá bàbá yín ló lọ, ẹ ṣe bí mo ṣe ń ṣe o. Kò ṣe ká sí wá sí kó tó jáde láàyè. Àbíkẹ́ èlé,
Àbíkẹ́ èlé.
Àlìmọ́ ṣàfíà.
Àbíkẹ́ èlé.
Àtàjọlá Olúwa.
Ọmọ bẹ́ẹ̀ wá jí.
Àjọlá Olúwa.
Ọmọ bẹ́ẹ̀ wá jí.
Èlé.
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 Ìlú táwọn méjèèjì fi ń wù mí torí pé wọ́n ké Kùránì àdé orí
Ọ̀kìn.
Torí wọ́n ké Kùránì
Àdé orí ọ̀kìn.
Láti ṣe wòlímọ̀ díẹ̀, a máa ṣe tòun náà láìpẹ́. Torí wọ́n ké Kùránì, òun náà ṣe ń wù mí.
Àdé orí ọ̀kìn.
Torí wọ́n ké Kùránì, òun náà fi ń wù mí.
Àdé orí ọ̀kìn.
Torí wọ́n ké Kùránì, òun náà fi ń wù mí. Àwọn ọmọ Àyìndé wá sí olóògbé.
Ọmọọba ní Ìjẹ̀bú.
Àwọn ọmọ Àyìndé wá sí
Olórí ọmọọba ní Ìjẹ̀bú.
Àwọn ọmọ Àyìndé wá sí
Olórí ọmọọba ní Ìjẹ̀bú.
Àlìmọ́ Ṣàdíyà. Àlìmọ́ Ṣàdíyà.
Àbíkẹ́ Adémi.
Ti jẹ́ wíìlì mi.
Ẹ̀gbọ́n Àjọlá Olúwa.
Ọmọ mẹ́wàá jí.
Ẹ̀gbọ́n Tàjọlá Olúwa.
Ọmọ mẹ́wàá jí.
Ẹ̀gbọ́n Tàjọlá Olúwa.
Ọmọ mẹ́wàá jí.
Ilédè màmá bàbá yìí là ń ṣe ṣàfihàn. Ilédè màmá bàbá yìí là ń ṣe
Sàdíyàtú mi.
Àlímọ̀ àgbà. Ilédè màmá bàbá yìí là ń ṣe
Sàdíyàtú mi.
Èlèlè. Gbogbo Blessing Sisters, ẹ kú àdúró tì.
Adé orí ọ̀kì.
Ẹ kú àdúró tì.
Olórí ọmọọba ní Ìjẹ̀bú.
Ìdọ̀lá president, ẹ kú àdúró.
Olórí ọmọ ní Ìjẹ̀bú.
Ẹ kú àdúró tì.
Olórí ọmọọba ní Ìjẹ̀bú.
Ẹ kú àdúró tì.
Olórí ọmọọba ní Ìjẹ̀bú.
Àwọn ọmọ alájà àgbà. Blessing Sisters, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ mi fẹ́ jó. Ẹ̀yin president and women, ẹ wá nice location, ẹ fún wa láàyè àwọn ọmọ mi. Ẹ lọ wá nice location tó bá kí n ṣe president. Bíọ́lá kó dárí fún mi. Wọ́n ṣe lè pè wọ́n dáàbò.
Àlìmọ́tò mi.
Ìyá aláṣọ. Ọmọ Akérèdọ́lù mi lẹ́kìtì. Màmá aláṣọ. Ẹ ṣé o. Ẹ jẹ́ gbọ́rọ̀. Ṣé ti gbowó èlé owó èlé àtàbíkẹ́ àdé Àbíkẹ́ àdé. Àjọlá ń bí, Àlímà ń bí. Àfáàlúùrù súnmọ́ bí. Àfáàlúùrù ẹni súnmọ́ bí. Mo dúpẹ́ fọlọ́ ọ̀hún àdábà mi. Gbogbo ẹ̀yin èèyàn gbogbo ẹ̀kú àdúró tì í. Ọlọ́run wá dúró tì í. Gbogbo apáta lọ́mọgbẹ̀yìn arúgbó wa àdábà mi. Òfin tiẹ̀ lẹ̀ bọ́tẹ́ni ẹlẹ́ni Ọlọ́run wá gbọ́ tì í. Andawa ṣùkúrà tó dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ̀jọ́jú ó tì ní Wàsíù Àyìndé. Ẹ bá mi pawọ́ pọ̀, ẹ wọ lọ́hùn mọ́ mi lára. Àlìmọ́ṣà ní ìyàwó rere. Ọmọ Akérèdọ́lù mi nílùú Péjú. Nílùú Péjú Èkìtì, mo kí ẹkú àwẹ̀ àkú. Ìyá tó bí mi lọ́ ọmọ nílùú Péjú. Ó tún wá fún ọmọ ọba níjẹ̀bú òde. Àdìsá àgbẹ̀sán àmúṣá olórí Musa. Nífi ìfipọ́ tẹ̀ Ìjẹ̀bú o.
Ojúṣàgbọ́lá ọgọ́jì ni bàbá mi. Òṣìkà o, òṣìkà kò fẹ́ nú ẹ̀wù rẹ̀ ràjáde. Mo wá dúpẹ́ Ọlọ́run ọba kábíyèsí. Ọ̀jálẹ̀ káàdì èsì o. Bàbá mi ẹ kú àdúró tì mí. Ìmáàmù Ìjẹ̀bú Òde, ẹ kú àdúró tì mí. Gbogbo ìmáàmù ìmáàmù pátápátá. Ẹ̀yin ọ̀rẹ́ Ọlọ́run ọba, ẹ máa kú àdúró tì mí. Kábíyèsí ọba lílì ìwọ̀n àánú Babátúndé Àrẹ̀mú, ẹ kú àdúró tì mí. Gbogbo ládéládé, mo dúpẹ́ dúpẹ́, ẹ kú àdúró tì mí. President Tinubu lórí oko bámbam, àkọ́bí ọmọ lóòdó rẹ, ẹ kú àdúró tì mí. First Lady Olúrẹ̀mí, Federal Republic of Nigeria, ẹ kú àdúró tì mí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ọmọba àti Nàìmọ́tò mi òye. Deputy Governor Ògùn, ẹ kú àdúró tì mí pẹ̀lú gómìnà o. Gómìnà Babájídé ọmọ Sanwó-Olú àti deputy governor mi Ọbáfẹ́mi Hamzat, òkè yín, ẹ kú àdúró tì mí. Chief of Staff Lagos State, Chief of Staff Ogun State, SSG, gbogbo yín pátápátá, Secretary to the government Ogun State, gbogbo commissioner, all cabinet members pẹ̀lú Lagos State Council of Local Government across Nigeria, ẹ kú àdúró tì mí. Distinguished senator, member House of Representatives, State Assemblies, mo kí yín o, ẹ kú àdúró tì mí. Right Honourable Lásìbá látẹ̀kọ́, wọ́n jíṣẹ́ fún mi, ọmọ Lásìbá òyìnbó dúdú níta ti gbogbo, ẹ kú àdúró tì mí. Gbogbo yín pátápátá across the state.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.